Agége wà o, wọn kì í sùn. Kúde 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 kúde. Wash kóró pé wẹ̀gbẹ́. Pẹ̀lú báńsó wey nobody better than. Kò sọ̀rọ̀ mi lẹ́yìn wákàgbà.
Agége kan.
Ẹ̀rà mi, ẹgbà mi o, ọjà jẹ mí o. Ẹ̀rà mi, ẹgbà mi o, ọjà jẹ mí o.
Ó jẹ mí o.
Ó tún parọ́ fún wọn, wọ́n fẹ́ máa sọ̀sọ̀ kú sọ.
Sọ̀sọ̀kúsọ.
Ọjà tí ń parọ́ fún wọn, wọ́n fẹ́ máa sọ̀sọ̀ kú sọ. Ọmọ ọlọ́jà ṣó tán ẹ, Ń tọ́ ṣó tán ẹ, ó yá gbé body ẹ̀ nà, gbé body ẹ̀ ọmọ àti.
Kò lè gbé body.
Ẹsẹ̀ mi dà, ṣó lè gbé body ẹ̀?
Gbé body ẹ̀ jù.
Ṣó lè gbé body ẹ̀? Gbé body ẹ̀, ṣó tán ẹ, ṣó lè gbé body ẹ̀? Gbé body ẹ̀.
Ọjà o, ọjà o, it's not good for the body. Ṣé ti ọjà o, ọjà o, it's not good for the body. Ṣé ti Sapan, Banku, CK, loud, it's not good for the body o. Ọmọ ìyá mi má lọ lánàá.
Ayé yìí dùn jù báyìí lọ. Ọmọ ọlọ́jà má lọ gbọ́, má lọ lànà mọ́. Left náà kò dín loud. Bóyá gbé body ẹ̀, gbé body ẹ̀. Ọmọ ọlọ́jà jí máa sùn, ṣó ti jí sáyé nínú ayé tí mo ti mú mú kó mú. Ibanus papidem ti fọ́ sí wọn lára. Ọmọ ọlọ́jà àkókò ń lọ, ṣó lè gbé body? Gbé body. Ẹsẹ̀ mi dà, ṣó lè gbé body ẹ̀?
Ẹsẹ̀ ńlẹ̀.
Ṣó lè gbé body ẹ̀?
Ó lè gbé body ẹ̀. Ṣó tán ẹ̀. Ọmọ ọlọ́jà. Ó lè gbé body ẹ̀. Ṣó tán ẹ̀. Ọmọ ọlọ́jà.
Ṣó lè gbé body ẹ̀? Ṣó tán ẹ̀? Ṣó tán ẹ̀? Gbé body ẹ̀. Ọmọ ọlọ́jà yéé, ṣó tán ẹ̀? Gbé body ẹ̀. Gbé body ẹ̀. Every time na 5 for 2, every time na kódà o, every time ọ̀làdùn o. Ẹni bá lajú ló máa gbowó. Yankee ti jí ti pẹ́. Má lọ jẹ́ káwọn ọmọ ọlọ́ṣẹ́ olóṣòlẹ̀ máa gbé ẹ lówó lọ. Ohun ẹ̀ Premier kù ó ló fẹ́ gbowó ńlá,
Kò lè ṣẹlẹ̀ láíláí.
Tó bá bẹ́gbẹ́ pé ọmọ dem go ṣẹ́ńkì, Ọmọ àṣẹ kò tètè jí má sùn.
Dem go shank you.
Wash kóró pé wẹ̀gbẹ́, ṣo lè gbé body?
Gbé body ẹsẹ̀.
Ọmọ ọlọ́jà, ṣo lè gbé body? Gbé body ẹ̀, gbé body ẹ̀, gbé body ẹ̀.
Jí máa sùn. All the Malians gbé body ẹ̀. TNR Agége junction gbé body ẹ̀. Elite ilé pákó Malian Street junction mo nílẹ̀ gbé body ẹ̀. Ìjú junction Akérèlé ṣo lè gbé body ẹ̀. Ṣó tán ẹ̀. Say no to drugs, it kills your future.